Atótó arére, atótó arére, attention, attention o! Coronavirus is real o. Make you all listen to all wetin federal government dey talk. Mẹ̀kúnnù, bọ̀rọ̀kìnní for obodo Nigeria. Coronavirus is kill faster than cancer o. I talk my own o.
Super D, the beat model.
Coronavirus, coronavirus, àrùn burúkú tó ń báyọ̀ láyé jẹ́ ni. Coronavirus, coronavirus, àrùn burúkú tó ń báyọ̀ láyé jẹ́ ni. Agbọ́ràn síjọba lẹ́nu ká lè borí ogun coronavirus pátá. Agbọ́ràn síjọba lẹ́nu ká lè borí ogun coronavirus pátápátá.
Ti China corona la kọ́kọ́ gbọ́ ẹ̀. Corona ti Italy yẹn tún lè gan. Amẹ́ríkà ò gbẹ̀yìn, wọ́n fọ́ balẹ̀. Òun ló ṣẹlẹ̀ ní Naija títí wa. Tíjọba wa ní Nàìjíríà ní ká gbélé wa.
Ẹ jẹ́ ká dúró sílé
Ọlọ́run o, tó bá jẹ́ṣẹ̀ ló pọ̀, foríjì wa. Abẹ́ Ọlọ́run o, foríjì. Ọmọ Nàìjẹ́, jẹ́ ká wá foríjì. Foríjì. Ọlọ́run wá wáyé sàn o. Foríjì wa.
Gbà wá o, Olúwa gbà wá o, zero máa lọ́wọ́ coronavirus, gbà wá o. Olúwa gbà wá o, zero máa lọ́wọ́ coronavirus o. Ẹ̀mọ́yé mi ló ti kú o, ẹ̀mí tó ti ṣòfò, ilẹ̀ yìí ní lókè òkun, nílẹ̀ yìí ní lókè òkun. Olúwa ṣàánú wa, tó bá ṣe pẹ̀ṣẹ̀ ni o, bàbá dáwọ́ ẹ̀ dúró, kò dẹ̀ ṣàforíjì o, gbà wá o. Hey, Olúwa gbà wá o, zero máa lọ́wọ́ coronavirus o.
Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí ara mi o, ọ̀rọ̀ coronavirus tójú sú mi. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí ara mi o, ọ̀rọ̀ coronavirus tójú sú mi. Àrùn burúkú ni àìsàn COVID-19 yìí ẹ̀gbọ́n. Ká gbọ́rọ̀ síjọba lẹ́nu ká lè borí rẹ̀ o. Àjàkálẹ̀ àrùn kò ní wọlé wá o. Let us keep away from social distance o. Let us keep away from social distance o. Kò sáyé ìjọsìn, kò sáyà ń rẹ̀ pàtí. Ẹ jẹ́ ká ṣàdúrà nínú ilé wa o. Kọ́lọ́run bá wa lé kóró jìnnà o. Kọ́lọ́run bá wa lé kóró jìnnà o. Kọ́lọ́run bá wa lé kóró jìnnà o.
No shaking hands. Away. Don't touch your face. Away. COVID-19 real. Away. No lose guard oh. Away. Sanitize your hand oh. Stay at home dandan ni. Ìmọ́tótó borí àrùn gbogbo.
Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́, ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́. Ọmọ Nàìjíríà lápapọ̀, àrùn coronavirus tó ń pè ní COVID-19. Kápò mú wa lásìkò, ká fọwọ́ wa déédéé, ká jìnnà sí fọwọ́ bọwọ́, ká yàgò fún fara kanra. Tó bá ṣe dandan láti jáde, ká ṣe yẹn níwọ̀ntúnwọ̀nsì. Àwọn agbófinró wa pátá, ká má rí wọn bí ọ̀tá ìlú. Tó bá ṣe pẹ̀ṣẹ̀ ní Ọlọ́run, foríjì wá ọba rẹ̀.
Coronavirus, àrùn burúkú, àrùn tí kò dáa ní kò ṣe fojú di o. Kọ́ba Ọlọ́run kó là wá ń bẹ̀ o.
Iná sunu mbálẹ̀ sí. Kọ̀dá múta kùtìbá nǹkan tánà síyà. Fàlíyà sálá. Ọlọ́run ẹlẹ́dàá wá, ìwọ ló forí jẹ dáadáa kún wá foríjì wá lórílẹ̀‐èdè pátápátá.
Yeah. Kenny Hefwa for this corona, ọmọ no lele. Say we no go die, we go dey multiply. Only if we can follow wetin we dey advise. Oya, let's play safe, let's stay safe. Tí a bá lè ṣe, àwa la máa lékè.
Ọlọ́run dákun gbà wálẹ̀ o.
Ọlọ́run dákun ṣàánú wa.
Ọlọ́run dákun gbà wálẹ̀ o.
Ọlọ́run dákun ṣàánú wa.
Wàhálà yìí pọ̀ jù nílùú Nàìjíríà o. Disaster yìí pọ̀ jù nílùú Áfíríkà o, corona yìí pọ̀ jù all over the world o.
Ọlọ́run dákun ṣàánú wa.
Olúwa fẹ́rí ọ, títí sóhun ẹ̀bẹ̀ wá, àrùn kòrónà ilé yóò má jẹ́ kó borí wa.
Elia láwùn ọba tó ní kọ́kọ́rọ́ ọlá lọ́wọ́.
Ọlọ́run ìmọ̀ládé èyí gàjọ dákun wá gbà wá lọ́wọ́ ogun àìfojúrí coronavirus.
Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, orúkọ tèmi ni Comrade Owólabí Àjàsá JP, tí mo jẹ́ gómìnà ẹgbẹ́ òṣèré ti TAMPAN ní ìpínlẹ̀ Ògùn. Èyí ni ìmọ̀ràn fún wa láti ọwọ́ ààrẹ ẹgbẹ́ wa, ìyẹn Ọ̀túnba Bọ́lájí Amúsàn, tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Latin, wípé ká yàgò fún ibi ìdọ̀tí, ká sì rí wípé à ń fọwọ́ wa lóòrèkóòrè àti ní ìgbàkúgbà tí a bá fẹ́ jáde, kí a lo ìbòmú wa, kí a sì jìnnà sí ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ káàkiri. Bákan náà, ẹ jẹ́ ká gbọ́ràn sí àwọn agbófinró wa lẹ́nu nítorí ọ̀rẹ́ ará ìlú ni wọ́n. Ogun State ò ní bàjẹ́ o, ẹgbẹ́ TAMPAN worldwide kò ní bàjẹ́ o. Ẹ ṣé àdúpẹ́. TAMPAN success.